Pàtàkì ìlera lóògùn ọrọ̀, ìlera ó ṣe kókó. Ẹ súnmọ́ bí kẹwàá gbọ́ o, ọ̀rọ̀ lórí ìlera wa. Olúwa ló léwé àtẹ̀gbò, ó fi ṣọmọ aráyé lóore. Elédùà ló léwé àtẹ̀gbò, ó fi ṣe wá lóore ni. Ọ̀rọ̀ ìlera wa lórí ewé àtẹ̀gbò, ìyẹn àtúngbèdè. Ẹ súnmọ́ bí kẹwàá gbọ́ o, ọ̀rọ̀ lórí ìlera wa. Alájà Bọ́láńlé Akínjọbí ló ní ká tọ́jú ara wa. Alájà Tẹ́ntẹ́n ló ní àrùn onífilẹ̀ wa ṣe bùgbé.
Ní orúkọ Ọlọ́run àti gbogbo ọkùnrin ní akúndéédé àkókò yìí o, ní agbára Ọlọ́run àlàáfíà ara wa kò ní di fíafíà. Ọlọ́run ọba Elédùmarè ó dá ewé, ó dá egbò, àmọ́ fún àwọn kan ní ìmọ̀ nípa ewé àti egbò ju àwọn kan lọ. Ìdí nìyí tá a fi lọ bá màmá wa tọ́lọ́run ọba fún ní ìmọ̀ nípa ewé àti egbò yìí, wọ́n bá wa yànnà àwọn kan lórí ètò lẹ́nìí. Màmá wa, ẹ bá wa kí àwọn ará ilé fún àpẹẹrẹ tiwa pẹ̀lú wa lẹ́nìí.
Orúkọ mi ni Bọ́láńlé Akínjọbí, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Leadwell Alternative Therapy tí ẹ̀yin olólùfẹ́ mọ̀ sí Alájà Tẹ́ntẹ́n ló ń kí yín pé ẹ káàbọ̀, ṣí dáadáa ni mo bá yín o, ṣí dáadáa ní ilé wa o.
Ẹ ṣeun màmá wa Alájà Tẹ́ntẹ́n, inú mi á máa dùn tí n bá ti wà pẹ̀lú púpọ̀ nítorí pé tá a bá ń sọ̀rọ̀ nípa ní tí Ọlọ́run bá fún ní ìmọ̀ nípa ewé àti egbò, ọ̀kan gbòógì lẹ́jẹ́ níbẹ̀. Àdúrà yóò máa gbà ní agbára Ọlọ́run.
Alhamdulillah. Alhamdulillah.
Alájà Tẹ́ntẹ́n, béèyàn bá wálé ayé, ní tó máa ń dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé kéèyàn ó bímọ sílé ayé, bá a bá bí ni kéèyàn náà ó tún bí èèyàn, á máa dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn púpọ̀ jù. Kódà gan èmi Olóyèdè Muhammadu Kazeem Àfáàdìtú á máa dùn mọ́ mi o. Alájà Tẹ́ntẹ́n, kí ló máa ń fa ìrọ́mọbí fún ọkùnrin àti fún obìnrin? Ẹ dákun, ẹ bá mi ṣàlàyé rẹ lórí ètò lẹ́yìn.
Ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló láyé, orí dákun jọ̀wọ́ fún mi ní tèmi, ọlọ́mọ ló láyé. Gbogbo àgàn tó ń gbọ́ mi nínú ilé, Ọlọ́run ni ó ní ọmọ lọ́dọ̀, kò sí ní tó fi ń ṣe ju pé ó ń fún èèyàn náà lọ. Gbogbo ẹni tó ń fi ọwọ́ osùn tó fi ń nu ògiri gbígbẹ, Ọlọ́run wọlá dédé àsìkò yìí yóò wọlá pé òun ló lọ́mọ lọ́dọ̀ tí ó péyàn ló dẹ̀ ń fún, yóò fún yín ní ọmọ alálùbáríkà.
Àmín ya Allah.
Ṣé ẹ rí téèyàn bá ń bẹ̀rẹ̀, béèyàn bá ń bẹ lọ́wọ́n ọmọ, àrùn kan gbòógì tó ju wèrè lọ ní ìbẹ lọ́wọ́n ọmọ òun fáwọn tó ń bẹ lọ́wọ́n ọmọ. Ọlọ́run lọ́jọ́ òní ọba láǹjù lọ, gbogbo àgàn tó ń gbọ́ mi nínú ilé, Ọlọ́run á fún yín lọ́mọ yín.
Àmín ya Allah.
Ọkùnrin ń bẹ lọ́wọ́n ọmọ, obìnrin ń bẹ lọ́wọ́n ọmọ. Onímọ̀ wá ìjìnlẹ̀ wọ́n fi yé wa wípé tí ọkọ àti ìyàwó tán bá wà nínú ilé fún odidi ọdún kan gbáko, tí wọ́n jọjọ ní àjọṣe papọ̀, tí wọn ò sì lo rọ́bà ìdáàbòbò fún odidi ọdún kan, tí ọmọ ò bá jáde níbẹ̀, a lè sọ pé àrùn àìrọ́mọbí ń bá wọn jà. Àrùn àìrọ́mọbí táwọn sọ yìí, ó ń bá obìnrin jà, ó ń bá ọkùnrin jà. Ní ayé ìjọ́un, bóyá obìnrin bá ti lọ ilé ọkọ tí ò bá ti rọ́mọ bí, wọ́n á máa ní ẹ máa kàgbó fún un. Ayé ti kúrò bẹ́ẹ̀. Ọkùnrin ń bẹ lọ́wọ́n ọmọ gan-an nísìnyí ju obìnrin lọ.
Wípé ọ̀nà tí Ọlọ́run tí ọkùnrin gbà bẹ lọ́run ọmọ ó tó ju tóbi lọ gan lásìkò tá a wà lọ́nà wo Alájà Tẹ́ntẹ́n?
Atọ́kùn. Bẹ́ẹ̀ ni o, ẹ ṣe àdúpẹ́. Àwọn oúnjẹ tá à ń jẹ, we are what we eat through what we have, we are what we have through what we eat. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe pé ni n tá à ń jẹ là ń dà. Ayé ìjọ́un, àwọn òbí wa wọ́n máa ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ máa ń jẹ oúnjẹ. Ìsìn stress ti pọ̀ jù fáwọn ọkùnrin. N tá a mí pé stress ni pé ìdààmú, yílà lílo ohun tí mo fẹ́ dà, àádáadáa lé ayé, ó ń ba àtọ̀ ọkùnrin jẹ́. Ẹ jẹ́ ká sáwò àwọn àrùn tí ó so mọ́ àìrọ́mọbí fọkùnrin, ó pọ̀ púpọ̀ jáǹtìrẹrẹ. Ìkíní ni syphilis, ìkejì ni gonorrhea, ìkẹta ni staphylococcus aureus. Mi ìmọ̀ bí mo ṣe fẹ́ sọ nílẹ̀ Yorùbá bọ́, gbogbo àwọn àrùn yìí a lè pè láwọn àtọ̀sí àti àwọn kòkòrò inú ẹ̀jẹ̀ tí a fojú rí.
Ọ̀ọ́
Tí èèyàn bá ní àwọn irú àrùn fẹ́ báyìí, ó lè fà kó mọ́ rí ọmọ lọ́kùnrin, nǹkan ọmọkùnrin rẹ̀ ó sì máa le.
ọmọ
Ìkejì, à ń pè ní low sperm count.
Tó ṣe wípé ẹyin tí a ṣẹ̀dá máa ń dá sínú ọkùnrin tán gbọ́rọ̀ kọ́wọ́ rìn lẹ́ẹ̀kan náà, ó gbọ́rọ̀ tó mílíọ̀nù 20 lẹ́ẹ̀kan náà tán gbọ́rọ̀ kọ́wọ́ rìn. Bí pé ò bá wá, tí ó bá ṣe pé àwọn ẹyin yìí ò bá lè sáré, àwọn ẹyin yìí tí wọn ò bá lè sáré, ó lè fa àrùn àìrọ́mọbí, nítorí ìrìn tí wọ́n rìn láti jáku fún obìnrin kan báyìí, wọ́n rìnrìn ọjọ́ 3 nínú obìnrin kan tó débi Ní àtọ̀ fi máa rìn nínú obìnrin tí ó fi débi tí ó ń lọ.
Ọjọ́ 3.
Tí wọn ò bá wá lè rìn tó, tí wọn ò lè sáré púpọ̀, wọ́n lè tàtibẹ̀ kan kú lójú ọ̀nà. Ìyẹn náà ń pè ní motility problem. Ìkejì tí ó tún jẹ́ tí àwọn ọkùnrin, tí ó tún jẹ́ ìfàsẹ́yìn fún àwọn ọkùnrin ni èyí tá à ń pè ní morphology problem, tó ṣe pé abnormalities in cells, àwọn àtàlẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tó ń rìn lọ, ìmíì wà tó ti lè gé lórí, ìmíì lè wà tó ti lè gé nídìí. Gbogbo orú eléyìí kì í jẹ́ kọkùnrin rí ọmọ bí. Ṣé ẹ wá rí i, nítorí pé ibi tá a wà, a ti gbàgbọ́ wípé ọkùnrin tí nǹkan ọmọkùnrin ẹ̀ bá ti ń le, tí nǹkan sì ń jáde níbẹ̀, ó ti gbàgbé pé òun lè fún obìnrin lóyún. Rárá o. Àrùn kan sì tún wà tá à ń pè l'azoospermia. Azoospermia yẹn jẹ́ àrùn tó pé kò tiẹ̀ lẹ́yìn nínú nǹkan ọmọkùnrin, yóò sì máa le, yóò sì máa gbé àtọ̀ jáde, àmọ́ àtọ̀ yìí kò sí ẹyin kankan nínú rẹ̀. Tí ọkùnrin bá nírúfẹ́ báyìí, kò lè rọmọ, kò lè fún obìnrin ní oyún. Tí ó Yorùbá sì ti lè fóbìnrin lóyún, kò sọ́nà tí a lè gbà tó fi lè ṣe àfi kó ṣe pé kó tọ́jú ara rẹ̀. Ìyẹn fún àwọn ọkùnrin. Ṣé ẹ wá rí gbogbo eléyìí náà, àwọn àmì ìwà tó ṣe pé àtọwọ́ Ọlọ́run aṣẹ̀dá ló mọ̀ọ́mọ̀ dá bẹ́ẹ̀ pé kí nǹkan ọmọkùnrin kó má dọ̀mọ́. Ẹ understand tó pé gbogbo ohun tí fi ń gbọ́mọ wá, wọ́n máa ń perú wọn lókòbó, gbogbo ohun tí fi ń gbọ́mọ wá ó ti lẹ̀. So irúfẹ́ níbẹ̀ kò lè fóbìnrin lóyún. So tó bá ti pé bá ti pé ó bá ní àbí anxiety gbà míì, téèyàn bá ní àwọn tẹ́rù ọkùnrin mi bá tó bá róbìnrin báyìí, kó tó di pé ó lọ gbóbìnrin, gbogbo ohun tó fẹ́ lò ó ti dà kalẹ̀. Ìmíì wà tó ṣe pé aya ọ̀run ló máa yọ lẹ́nu, tó ṣe pé ojú àlá ni ó ti ṣe àjọṣepọ̀, tó bá dojú ayé kò lè rí ṣe.
Òun náà ń pè láyà ọ̀run.
Aná ń pè láya ọ̀run.
Tàbí ọkọ ọ̀run.
Ọkọ ọ̀run wà fóbìnrin. Ọkọ aya ọ̀run yóò rí obìnrin tó tẹ́ lọ́rùn lójú àlá, nǹkan ọmọkùnrin yóò sì lé níbẹ̀, yóò sì ṣe é dé, kódà yóò ṣe dé pé bá dójú ayé gan yóò rí.
Yóò rí àbí kí lẹ sọ?
Yóò rí pé nígbà tó bá dé lójú ayé, ó lè rí pé àtọ̀ yẹn dà sí ọwọ́ òun àbí ó dà sí ara òun lójú ayé. Kó bá wá fẹ́ bóbìnrin ṣe lójú ayé, kò ní lè rí àjọṣe yẹn ṣe. So gbogbo orúfẹ́ báyìí a máa fa àìrọ́mọbí fún ọkùnrin. So gbogbo ẹ má rò pé ọkùnrin obìnrin nìkan ló ń bẹ lọ́wọ́ ọmọ òun.
Àtọkùnrin.
Ọkùnrin náà ń bẹ lọ́wọ́.
Àtọkùnrin àjọ ń bẹ lọ́wọ́ ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kẹta kó wá bá yín lálẹ́ Alájà Tẹ́ntẹ́n, ẹ wá ń sọ kíní kan pé ní lásìkò tá a wà ní ìsìn pé ní obìnrin ló mọ bàbá ọmọ rẹ̀, kí ló mọ ọ̀rọ̀ àlá?
Ẹ ṣe rí ọkùnrin tí ò bá lówó ló ń yàgàn.
Ọkùnrin tí ò bá lówó ní yàgàn.
Ló ń yàgàn.
Lọ́nà wo?
Ẹ ṣe, nítorí wípé tí wàhálà bá pọ̀ lápọ̀jù, tí fìtínà pọ̀, tí ìyá kan fìtínà, tọkọ náà sọ pé màá fẹ́yàwó mi lé ọ, ignorance tí ò mọ̀ para ló wà, màá fẹ́yàwó mi lé ọ, ni ó bá wo bọ̀dá Kàsálí tó wà lọ́ọ̀kan àbí bọ̀dá Moses tó wà lọ́ọ̀kan, bọ̀dá Abíọ́dún, kó wá ṣe ntọ́lọ́kadà ṣé bá ń rí lórí social media, ntọ́lọ́kadà fi ń ṣe, tí fi ń ṣe, tó fi ń ṣe ọkọ ẹlòmíì nínú ilé, tó pọ̀ ẹkọ ẹlòmíì ò lè ní àjọ, kò lè fún obìnrin lóyún, ọ̀ndẹ̀ ń dà láàmú. Bóbìnrin mi bá tún wá wò sùnsùnsùn torí pé ó ti kọ́lé, ó ní mọ́tò, wọ́n bá sì ti sọ pé aṣeré ìfẹ́ ń ta, yóò bá lóun lóyún. La fi sọ pé obìnrin ló mọ bàbá ọmọ rẹ̀, pé kọkùnrin kan má ṣe gàràgàrà lórí obìnrin. Tí o bá rírúfẹ́ irú nǹkan báyìí, ẹ pè mí. Wàláhì tàláhì bíláhì ilẹ̀ azim, Ọlọ́run ló lọmọ lọ́dọ̀ èèyàn ló ń fún o. Wàláhì tàláhì, béèyàn bá sì rí mọ, òun náà ni ó mọ̀ n tí mo mọ̀ nípa rẹ̀ dáadáa
Ẹni tó bá ní àwọn àdójúkọ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, yálà ọkùnrin ni tàbí obìnrin, ẹni tó bá ní àwọn àdójúkọ tí à ń ṣàlàyé tí màmá wa tá yànnà fún wa, màmá Alájà Tẹ́ntẹ́n, sí àǹfààní wà fún wọn nílé iṣẹ́ yín láti wá fún ìtọ́jú?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni o, àǹfààní wà ní ilé iṣẹ́ wa.
Ẹ ṣe mọ̀mọ́ Alájà Tẹ́ntẹ́n, títí ìgbà míì tátún láǹfààní láti máa pàdé lórí ètò Ìlera Wa Ṣe Pàtàkì. Èmi Olóyèdè Muhammadu Kazeem àfáàdì tó dágbére fún pé ní ó dìgbà kan náà.